Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa nílé. Ìròyìn kan ló tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí náà la ṣe ní ká mú un wá fún ẹ̀yin aráalé torí kí tiyín má bàa di sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àárọ̀ yìí ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé gbajúgbajà òǹfún fèrè ni ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Sule Lasisi Abiodun, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sule Sax, èyí tí ó ṣe pé ó jẹ́ ìkan nínú àwọn ènìyàn tí wọ́n ń fún fèrè saxophone yìí fún gbajúgbajà olórin King Dr. Saheed Òṣùpá. Òun la gbọ́ wípé wọ́n jẹ́ Ọlọ́run nípè láàárọ̀ yìí lẹ́yìn tí wọ́n ti fi ìgbà kan kojú àìsàn kíndìnrín, ìyẹn kidney problem, tí wọ́n dẹ̀ ti gbìyànjú táwọn èèyàn ti dá owó fún wọn, tí wọ́n gbé wọn lọ sí òkè òkun láti lọ gba ìtọ́jú tó péye. Wọ́n ti dá wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn eléyìí ni wọ́n ti ṣe àwọn ìdúpẹ́ tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn, pàápàá jùlọ ìránṣẹ́bìnrin ní Màmá Esther Ajayi. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni wọ́n tún wá ní pé ó wú jáde ní inú oṣù kejìlá ọdún tá a lò kọjá yìí, ṣùgbọ́n wọn ò fẹ́ pariwo ẹ̀ síta. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Àìsàn yìí ló padà wá pa arákùnrin wa Sule Lasisi Abiodun tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sule Sax. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ ire.